À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀ ọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékeré o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Iṣu ọ̀dàrà dára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Iṣu ọ̀dàrà àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Iṣu ọ̀dàrà dára, àtúnwọ̀ṣe. Iṣu ọ̀dàrà Maria lé kí ló dé? Iṣu ọ̀dàrà àtúnwọ̀ṣe. Iṣu ọ̀dàrà ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀ ọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékeré o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Iṣu ọ̀dàrà dára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Iṣu ọ̀dàrà àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Iṣu ọ̀dàrà dára, àtúnwọ̀ṣe. Iṣu ọ̀dàrà Maria lé kí ló dé? Iṣu ọ̀dàrà àtúnwọ̀ṣe. Iṣu ọ̀dàrà ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
Tẹ̀síwádára.
Dágbére ńlẹ̀ bẹ̀rẹ̀ fáwọn ìyá mi, ìyá mi ò nínú rẹ̀. Ìyá bá sọ mí lọ́fọ̀ kan kàràbàtà. Ìyá mi ló lòdì ó dá lọ́fọ̀ ń lọ́wọ́ rẹ̀nu. Mọ̀jẹ̀sí ni mí, mo sì ń bẹ̀rù àgbà. Irú alámìwé ni.
À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́, ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀ ọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan.
Olódùmarè, ẹni ajíkí, ọba àjíkì, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, Olódùmarè ó ṣé o. Akérèfínú sọgbọ́n ìtàn ńlẹ̀ fẹ́ ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ ẹnì kan tàkà bí àgbọ̀n èwí nílé adó sàǹdẹ̀ tẹ́rìn mi lóde ọ̀wọ̀ Ọ̀rúnmìlà ẹ ṣé o. Olódùmarè ó ṣé, Olódùmarè ó ṣé o. Ọba àjíkí, ọba àjíyì, àṣeyọ̀wù ẹ onímọ̀jọ́ aláṣírẹ́ òdòdó tí torí ìlémèrè abánitórí tí ò sún àṣe. Olódùmarè ó ṣé, Olódùmarè ó ṣé o. Ẹ jẹ́ orí bí ó ṣe yẹ kó rí o, kó tù wá lára o. Olódùmarè ó ṣé. Ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ ẹni kan ṣàkàbí àgbẹ̀ ìpínlẹ̀ adóńsàdẹ̀tẹ̀ rìn lóde ọ̀wọ̀. Olódùmarè ó ṣé o.
Dálé ayé yìí o, ibi inú rẹ̀ kò mà ní bá wà. Ire lójú òwò ń rí iye, lọ́jọ́jọ́ ká máa rí ire o.
Arákùnrin, ó mà kú oko bó o ní.
Ẹ dákun, ẹ má bá mi sọ̀rọ̀ bí ẹni pé mi àti yín ti mọra rí tẹ́lẹ̀. Ìmọ̀ yín rí, ẹ sì ṣe èèyàn bíi tèmi. Kí ló dé?
Dákun, n ò wá bá ọjà, ibi tí mo à gbé ni mò ń wá.
Àwọn wá sọ fún mi pé mi níbi tí mò ń gbé ni. Ẹ wo ilé mọ̀lẹ́bí mi mò ń gbé o. Ẹ má fi tiyín kó bá mi. Ẹ lọ lọ́tọ̀ kí n lọ lọ́tọ̀. Èèyàn ni mí, ẹ bọ́ra níyín.
Wọ́n ṣe bẹ́ẹ̀, dákun sá.
Ẹ má súnmọ́ mi o. Ìkòyí ni mí, ẹ̀ṣọ́ àpọ̀rọ̀gùn jẹ́ oníkòyí òbe o. Bẹ́ẹ̀ bá kọjá àyè yín, wọ́n sàyín ládàá ni. Ẹ̀yin àbí tiyín fẹ́ yẹ̀ sá. Ẹ lọ báwọn ẹgbọ́ra ẹgbẹ́ yín o. Ẹ má.
Ó tó, ẹ mú kí n mú yín tì lágbẹ̀dẹ. Panumọ́ àbò kì í bá bo wíjọ́, panumọ́ àbàfẹ́ kì í bá bàfẹ́ fọhùn. Ọ̀rọ̀ tó kéré bá balẹ̀ sọ, òun lè ń gbọ́. Má yìí mu lóhùn padà. Ẹ̀yìn gbogbo ohun tí n bá bọ́ ọ sọ lẹ́nìí, kò gbọ́ kò gbà. Ẹ̀dá kóró ọ̀pẹ̀sẹ̀, kóró ọ̀pẹ̀sẹ̀, gbógùlù tún bá wọnú omi, ara rọ̀. Arákùnrin, ibi tí n ó gbé ni mò ń wá.
Ọ̀rẹ́ mi, ó sì á fún mi ń gbódìdí sàn tẹ́lẹ̀. Mẹ́bí ibi tó ń lọ gangan lọ́ọ́ kọjú sí. Àbí o ti gbà pé wọ́n máa ní ọ̀gangan náà lálákè sọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ bá wá wábi tó gbì, ọ̀dọ̀ mi lọ dáa fún ọmọ yàsọ́ tó mọ́ yàsọ́ sí. Kó o sì máa wò ó, èèyàn gidi ni mí o. Kódà mọ́ pàrọ̀ fún ọ, mo sì ń fẹ́ràn bí mo ti ń rojú rẹ̀.
Èmi gan nífẹ̀ẹ́ rẹ̀. Àjẹ́ wípé ọ̀rẹ́ là á máa ṣe ni.
Ọ̀rẹ́ là á máa ṣe.
Àníjà.
Àmọ́ bó o láti á máa tọ́jú ara wa, tínú wo fi máa dùn síra wa. Bó o ti ń wò mí àgbèrò kó bọ́dún dé ni mí. Nínú ọdún tá a sì jọ wà nínú rẹ̀, ntí ìkórè tó pọ̀ kan, ibò rí i pé kòkó gan kò tí ì ga. Bó o láti á máa jẹ tá a máa mu.
Ẹ̀yin wò mí, Elédùmarè ó ṣe. Tí Elédùmarè bá sì kọ̀ tó lóun ò ṣe, èmi ọ̀dàrà n ó sì. Á máa jẹ, á sì máa mú.
Mo sì máa ń gbọ́rọ̀ sáwọn ọ̀rẹ́ mi lẹ́nu. Ṣé mo parọ́ fún ìfẹ́ rẹ̀ ń ga sí lọ́ọ̀kan àyà mi.
Àti ẹ̀gán lékè sí lọ́kàn mi.
Gbà márùn.
Ẹ káre.
Ọ̀rẹ́ mi, mo tún mọ́ ọ.
Níwọ̀n ẹgbẹ̀je.
Mo tún jìnnà sí ọ.
Níwọ̀n ẹ̀mẹ́fà.
Torí arọ́bàfín.
A rí ọ̀dàrà fín.
Ó ti dàbí ọba lọ́ọ̀kan àyà mi.
Òun lọ̀dàrà pa. Ìwọ náà sì jọ mí o. Ó jọ dàrà díẹ̀.
Bá a jọ nà nẹ́.
Wo góńgó mú rẹ. Ọ̀rẹ́ là ó mọ̀ sí.
Ìwọ náà ní gògóńgò.
Tibitire la dálé ayé yìí o, ibi inú rẹ̀ kò mà ní bá wà. Ire lójú òwò ń rí iye, lọ́jọ́jọ́ ká máa rí ire o. Ah, ire ire nílẹ̀ wa, ibi yóò dókè ọ̀hún. Ire ire nílẹ̀ wa o.
Ẹ kábíyèsí, mo kí yín o, a kú oríire o, ayọ̀ abara tíntín ìta tí ń fojú sọ́nà sí, ayọ̀ wa ti dé. Ṣé ń gbọ́rò kẹ̀kẹ́ ẹ, ìjì tó ń mì lògbòlògbò àti ayọ̀ ni ohun tá a fojú sọ́nà tá à ń sọ. Àpẹẹrẹ rẹ̀ ló mìlú tìtìtìtì tó rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ó ti dé o. Mo ní kí n fi tó yín létí. Bẹ́ẹ̀ ṣe múra láti gbà lálejò ni mo ṣe yọjú.
Àwo Fáyẹmí, àwo ńlá tí wọ́n jẹ́ fẹ́ yẹ àyọ̀mọ̀dá fún ọ. Odòrí adé nínú, odùnú nínú, inú rẹ ò ní bàjẹ́. Ifá fi rán ọ sì jẹ́ níṣẹ́, ó sì rí bẹ́ẹ̀. Ó dá o, inú wa tó wá ń dùn yìí kò ní dìbànújẹ́. Àwọn àgbàbọ̀ wọn ní ohun tó bá rúni lójú ó di dandan kó yani lẹ́nu. Èmi náà wò ó, mo fojú sùnùkùn wò ó nígbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní rọ́kùkù, tí ń rọ́ kẹ̀kẹ́ tó dàbí ẹ pé wò ó dọ̀sán, ọ̀sán ó dòru bí ìgbà tí jì ń jà. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí. Mo fẹ́ sojú akọ́gí ò gbọ́dọ̀ sojú oní gẹ́gẹ́ bí ọba. Ṣùgbọ́n ayọ̀ náà ló wá padà já sí. Ẹ ò dá ẹ̀yin, nígbà wo láwàá fojú rí ayọ̀ ọ̀hún gan-an sójú báyìí?
Ẹ yọkàn yín lára láìpẹ́, ẹ tó já sí pé Èmi la ò ní yọ̀ sí.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi à rí.
Ibi yóò dókè ọ̀hún. Ire ire nílẹ̀ wa o. Ibi yóò dìgbò rere. Èṣù kò lè fúnni ládìyẹ sí o, máa gbòdìdì ọmọ lọ́wọ́ ẹni o. Mọ ipa tí yóò tọ́ o. Ṣohun gbogbo tó ń
Ẹ má wà lú ẹgbẹ́ wá yẹ.
Abọ́rẹ̀ bá wa tó ó kó dà o. Ibi yóò dókè ọ̀hún. Àtúnwá ṣe ó dọ̀wọ́ ọ̀yìn. Ire ire nílẹ̀ wa o. Ọ̀dàlà má ṣe ta lúrú mọ́ o.
Àlejò wa, ẹ mọ̀ kú kalẹ̀. Ifáyẹmí, ẹ jẹ́ n rí ọ. Jẹ́ wàá ronú kankan wípé ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ́ kálejò kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwòsàn lórí ààrẹ mọ́.
Òun náà ló jókòó yìí. Ẹ sọ ohun tẹ́ bá ń fẹ́ fún un. Ojú àwo làwo fi gbọ́ bẹ́ẹ̀.
Kábíyèsí, ẹ ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin àlejò wa.
Kábíyèsí.
Ẹ mà káàbọ̀, ẹ mà kú rìn. Yóò dà fún yín o. Ẹ kú bẹ́ẹ̀ ṣe bá wa o. Mo wá wò pé àwọn àgbà bọ̀ wọ́n níbi pẹlẹbẹ báyìí láti mọ̀lẹ́ jẹ. Adébíṣẹ́ má sì ṣe báyìí, wọ́n lágbà ọ̀lẹ ni. Iná ń jó èmi náà lábẹ́ aṣọ gẹ́gẹ́ bí ọba.
Kábíyèsí, ẹ ní sọ̀rọ̀ tán. Àlejò wa, nǹkan kan ń dà wá láàmú nínú ìlú yìí, pàápàá jùlọ nínú ààfin yìí tá a ti ń wójútùú sí látijọ́ ìta àrójútùú ẹ̀. Àwa wò wípé ńgbà tí àlejò wa dé, tí Ifá sì ti sọ fún wa wípé olùtọ̀nà wa lálejò, ọmọ kábíyèsí gangan ó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn ọjọ́ ti pẹ́, a ti jáwéjáwé, a ti jégbòjégbò, gbogbo ọ̀nà láti gbà, ibi ikọ̀ náà ló ń bọ́ sí. Bẹ́ẹ̀ bá bá a ti bẹ̀ ń bẹ̀rẹ̀ kò bá sì dá o.
Ẹ wo olóye, ẹ mọ̀ jẹ́ àmọ́ ọpẹ́ ọ̀rọ̀ sọ. Ẹ níwọ̀n ìgbà tí Ifá ti sọ pé ní tí àlejò bá ti dé ìgbà yún lára rẹ̀ mọ́ ó tó yá. Èmi wò pé bóyá kí a mú àwọn ẹ̀ṣọ́ kan tẹ̀lé wọnú igbó lọ ní o, bóyá wọ́n jẹ́ ewé wọ́n wa egbò kára rẹ̀ mú sà ti yá ni, àbí kí lẹ ní mo wí.
Ẹ ṣeun ẹ̀yin olóyè. Kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtò ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó dókínni. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n mọ̀ tì yín lẹ́yìn.
Àṣẹ.
Ẹ ò ní í ṣìṣe.
Àṣẹ.
Ẹ ní í sílẹ̀ tẹ̀.
Àṣẹ wá.
Kábíyèsí, Elédùà ló rán mi wá sínú ìlú yìí. Bẹ́ẹ̀ bá lára rẹ̀ mọ́ ò yá, ara sẹ́tẹ́lẹ́dùà ní ń wá sínú ìlú yìí.
Bá dúpẹ́ o, bá dúpẹ́ o.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí olórí láàfin?
Olórí, olórí Àṣàbí. Má bọ̀ láàfin. Má bọ̀ nígbà tí.
Ẹ kú kalẹ̀ yín olóyè.
Káàbọ̀ olórí, ẹ ǹlẹ́.
Kábíyèsí, ẹ pẹ̀lẹ́.
Olórí ni o.
Ìyá wa, ẹ kú ìtọ́jú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí omi?
Omi.
Àìsàn ara rẹ̀ mọ́mọ́ ti kọjá ká máa mú mi, ká máa wẹ̀ rí àbí ká máa fọrí fún. Ẹ wo, ẹ wọgbó lọ pé mẹ́sàn kẹ́ ẹ rèé já ewé, kẹ́ ẹ rèé wa egbò, kẹ́ ẹ gún ọ̀sẹ̀ mọ́sẹ̀, kára rẹ̀ mọ́ ti yá ni o. Omi ò lè ṣe. Ẹ sọ fún wọn ni.
Ìyá wa, ẹ wo ààfin kẹ́ ẹ lọ rèé bomi wá.
Bàbá, báwo ni kò ṣe pọ̀ tó?
Kì í somi tó pọ̀ náà, omi kékeré téèyàn lè bù mu, òun ni kẹ́ ẹ lọ rèé gbé wá.
Mo bọ̀.
Omi wọn lómi. Omi. Ẹ ǹlẹ́ kábíyèsí, ẹ kú àlejò náà. Wọ́n ní omi ní kábù.
Ọ̀tún ìlú.
Kábíyèsí Olódùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó rán mi wá sílùú Ajérọ̀mí láti wá dẹ̀ wọ́n lára. Mo fẹ́ kó o sọ omi yìí domi ìwòsàn. Olórí, ẹ gbé omi ìfárẹ̀mọ́ kẹ́ ẹ fún un, ara rẹ̀ ó wálẹ̀.
Àṣẹ, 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 àṣẹ o, àṣẹ o.
Wọ́n ní omi kan fún un.
Ifáyẹmí.
Kábíyèsí o.
Àwọ̀ Ifáyẹmí. Ọ̀dà ẹ ṣe ẹkún bá ń dárò ara mi. Àlejò wa.
Kábíyèsí.
Lóòótọ́ mo mọ̀ wípé ọmọ pọ́n lórúkọ epo, ọmọ dùn lórúkọ iyọ̀, àwọ̀ ló má tẹ̀sí lórúkọ omi. Àìbómi ṣọ̀tá omi lábùwẹ̀ omi lábùmú. Inú mi ọmọ dùn bó o bá lè fi omi tó o gbé fún lórí, bó o bá ṣèwòsàn fún ọmọ mi.
Kábíyèsí, yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀.
Kí ẹ̀rẹ́ fọkàn balẹ̀.
Yóò rí bẹ́ẹ̀.
Ọ̀dà. Ọ̀dà.
Tẹ̀síwá dára.
Ẹ wo, a ti fún un o, bákan náà ni. Ẹ wo, igbá rèé.
Wọ́n dé, wọ́n dé.
Mebí mo sọ bẹ́ẹ̀.
Aláṣọ funfun. Wọ́n dé.
Mo wí bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ ti sọ pé omi ilẹ̀ fẹ́ fi wẹ ọmọ ọba sàn, tewé sì ń bẹ, tégbò ń bẹ, èmi ò rírú eléyìí o.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ rí. Àrẹ̀mọ rí. Àrẹ̀mọ.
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 Kábíyèsí. Kábíyèsí.
Àrẹ̀mọ.
Kábíyèsí.
Àrẹ̀mọ. Àrẹ̀mọ.
Kábíyèsí.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ dìde.
Elédùà ò ṣe, Elédùà ò ṣe o. Àrẹ̀mọ.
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 Olórí, ẹ jẹ́ kárẹ̀ wọ́n wá.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ dìde, Àrẹ̀mọ dìde.
Àrẹ̀mọ. Ikú èpòfo, àìsàn èsè lẹ́ẹ̀lẹ̀, pírí lológójì. Àrẹ̀mọba, ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, ò ní kú mọ́, ò ní ṣàìsàn.
Ẹ lọ fún un lóúnjẹ kó máa jẹun, kó máa bá àwọn ẹgbẹ́ rẹ̀ ṣeré.
Ó ti lè jẹun.
Bẹ́ẹ̀ni.
Elédùà ò ṣe o. Àrẹ̀mọ. Elédùà ò ṣe. Ah, oríire ńlá ni.
Ah, Ifáyẹmí. Ọmọ ṣe ọmọ kú ọ̀rọ̀ lù yóò mọ̀ dáa fún ọ. Àlejò wa, inú mi dùn ọ, ayọ̀ mi sì kún ọ, ayọ̀ ò dáa fún ọ. Gbogbo iṣẹ́ tẹ́lẹ́dùà ní kó wá jẹ́, gbogbo ẹ̀ pátá lọ́ọ̀rì jẹ́.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Inú rẹ̀ ó sì dùn.
Àṣẹ.
Wá wò ó, lélẹ́yìí tó wá ṣe yìí, àwọn àgbàbọ̀ wọn ní oore lóore wọ́tọ̀. Ó ṣe lásán o, kódà kì í ṣe tẹnu. Wò ó, ẹ̀yin ìlú, ẹ rèé bá mi pèsè àyè. Àyè tó tóbi, àgbàlá tó tóbi dáadáa, ẹ rèé bá mi pèsè. Torí irú àkàndá ìdábà yìí ò gbọdọ̀ wọ́n láàrin ìlú. Kẹ wá bá mi da àwọn ẹ̀ṣọ́ Àwọn ẹrú tí wọ́n máa ràn lọ́wọ́, ẹ bá mi dá síbẹ̀. Gbogbo nǹkan tó fẹ́ lò, ẹ rèé kó sínú ẹ̀, ẹ rèé kó sínú ẹ̀ fún. Ẹ̀yin Ifá kò tí ì tán o. Kẹ́ ẹ wá laago káàkiri gbogbo ìlú ní ọrún èní. Mo fẹ́ ṣàjọyọ̀ pẹ̀lú àlejò wa. Mo ṣàòkè yọ̀ sí wa.
Mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe.
Ẹ wọ́n wọlé, ẹ wọ́n wọlé, ẹ wọ́n wọlé.
Fágbèmí, kí ló kọ àlejò wa?
Ẹnu oníkàn láti gbọ́ pàwọn.
Kábíyèsí, ẹ̀yin ìlú, àtúnwàṣe lórúkọ mi.
Àtúnwàṣe.
Tẹ̀síwá dára.
Abẹ́ẹ̀rí pé iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu ní àlejò tó wọ̀lú wa wáyé ń ṣe.
Iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu bíi ti bó o? Kí ni ohun tó ṣe tẹ́nìkan ò ṣe irú rẹ̀ rí? Bó kò tẹwà rẹ̀ mọ́sàn lásán lásán.
Ẹ̀yin èèyàn dé o, ẹ dúró ná. Àrẹ̀mọ tó jẹ́ pé ó ní ìyọdún tó ti ń ṣàìsàn ńlẹ̀ yìí, wọ́n gbé lọ sọ́dọ̀ agbọmọlà, ewé ti tán lé eléwé, egbò ti tán lé elégbò, síbẹ̀síbẹ̀ orí ikọ̀ yìí náà ni ara àrẹ̀mọ ò yá. Ẹnìkan wá dé, wọ́n kàn bu omi sínú gbá, ó sì jẹnu wújẹ́wújẹ́ sínú ẹ̀, wọ́n gbé fárẹ̀mọ, ara àrẹ̀mọ sì yá. Ẹ wá ní tó ṣe òtó lóore. Ẹ dúró ná, ẹni a bá ṣe lóore tó ní kí ló lóore ṣe, ẹ jẹ́ àṣekà díẹ̀ fún wọn náà, bóyá yóò mọ iyì oore lára. Ẹ jẹ́ àkó lóore.
Wo ọ̀rẹ́ wa, má tẹ̀ dóhun lóhùn tiẹ̀ jàre, kí là ń bá ká.
Tàrẹ̀mọ ní kọ́kọ́ ló ṣe o.
Ṣáwò.
Lẹ́yìn tàrẹ̀mọ, ó tún tún ṣe míì. Ṣebí gbogbo wa lábala ní ọmọ ọ̀yẹ́ lẹ́kọ̀ọ́.
Dúnà, Àlàní ọmọ yẹn lẹ́kọ̀ọ́ tó ti dùbúlẹ̀ àìsàn ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, èyí apá ò ṣeé gbé fún, èyí ẹsẹ̀ yìí gan ò ṣeé gbé. Kéré tàlejò ìdílé wọn, bó ṣe sẹnu wúyẹ́wúyẹ́ sínú omi fárẹ̀mọ, bẹ́ẹ̀ náà ló ṣe Fálàní.
Ó tún sọ bọ́lá Àlàní ti yá.
Ara Àlàní ti yá.
Sọtán sọtán, ẹ jẹ́ kí olóore ká yin olóore. Ẹ jẹ́ àmọ́ yìí oore.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èyí wá jọ yín lójú. Ṣé ẹ rí kábíyèsí tó ná wọn yóò ṣayẹyẹ fún arákùnrin.
Ó tó láyẹyẹ.
Sọ̀rọ̀ rẹ̀ mi fúnra fúnra àmàgùntàn sọ lọ ọkùnrin ogun, èmi ò ní gbẹ̀yìn, ìwọ lè kún kóun gbẹ̀yìn o. Tó bá jẹ́ ìwọ náà gan ló wà ní dùbúlẹ̀ àìsàn tó sí ọ lórí tára rẹ̀ ya sápẹ́ kò sóore ni.
Láyéláyé rẹ, má sọ báwọn sí mi mọ́. Owó ṣe máa ronú sí mi pé kí n ṣàárẹ̀.
Ọ̀rẹ́ wa, àbọ̀ ọjà tí o mọ̀ pé à ń fọ̀rọ̀ wọ́rọ̀ lásán ni, tí o mọ̀ pé ìfọ̀rọ̀wọ́rọ̀ ló pe léègì àkọ́kọ́ o tó ní igbá wúwo ju àwọn lọ, kò sí àṣàlàyé délẹ̀ pípa tútù lòún wí.
Àfọ̀rọ̀ wí ọ̀rọ̀ lásán. Ìwọ mọ̀ bẹ́ẹ̀.
Má lọ wí rẹ̀ kò mí.
Ìwọ mọ̀ bẹ́ẹ̀ lóore yóò ṣe eré. Ẹ bó ti rí nù. Wọ́n bá ní kàn pé bí ti rí wá bí ti rí nù, ó nù lára rẹ̀ o.
Kí ni ara lè fẹ́ hùn? Apá ọjà máa sọ̀rọ̀ mi bíi apá apá o.
Ọ̀rẹ́ wa.
Ẹ ọ̀rẹ́ irú wo leléyìí? À kálọ̀ ibì kan mo jẹ́ dúró tiẹ̀ dédédédé tí mo dúró ní ilé ọ̀dọ̀ mi, mi ò rí ẹ.
Kí ni? Ṣé o rí ibi iṣẹ́ tí mo tó ní tó ń pè mí fún ká mọ̀ lọ? Ọmọ bá a ṣe lọ bí iṣẹ́ gan-an, ìyàlẹ́nu ló jẹ́ Fèmí báyìí o, torí mo ní ṣùgbọ́n kan tí ń bẹnu ayé mi báyìí tèmi gan lára ń bà kú.
Ẹ Elédùà bẹ́ẹ̀ yọ kù ń bẹ́ẹ̀.
Wo mo ti bẹ Elédùà, Elédùà ò dáhùn.
Apá o, jálẹ̀ bí tá a fẹ́ lọ.
Ooo, àlàyé mò ń ṣe fún ọ lọ́wọ́ tó tún sì ń bẹ́ ọ̀rọ̀ fún ganan. Wo, mo lálejò kan, ó ti yọ, ebi ń pàlejò mi, ebi ń pè mí náà.
Sọ̀rọ̀ ẹbìnrin yẹn wá kí ẹ.
Ọ̀rẹ́bìnrin kọ́ síbi tọ́rẹ́bìnrin mi bá tiẹ̀ fẹ́ wé mi àti ẹlámọ́jọ́ lọ pàdé rẹ̀ lábẹ́ kí orombo. Àlejò yìí, ebi ń pa, ebi ń pè mí náà, ẹ̀ wá lè kó lé kí n falejò mi lẹ̀.
Àṣé kò fẹ́ dá fàlejò ni?
Má ṣe pé falejò.
Àlejò fowó ló gbà, àlejò ránu wo ló gbà, ṣé àlejò fẹ́ wá kí ẹ kò lè mú tó fẹ́ jẹ kó mu dání ni.
Èwo ni ìgbòye tí wọ́n ń sọ yìí sáwọn tí ń wá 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 máa ń mú oúnjẹ dání láti.
Àlejò fowó dálejò ránu ní.
Ẹ kú àpérò.
Àpérò.
Ẹ kú àpérò.
Àpérò. Àpá ibi tí mo wà yìí.
Ìgbò tí mò ń faradà ló ń rí.
Ẹ̀ ń sọ̀rọ̀ mi.
A sọ̀rọ̀ yìí.
Ṣe rò lọ́kàn ni mò ń gbọ́, bẹ́ẹ̀ ṣe ń sọ jáde lẹ́nu bẹ́ẹ̀ náà ni mò ń gbọ́. Ìwọ ronú pé ohun tó o fẹ́ jẹ àtohun tèmi náà fẹ́ jẹ, ṣé yín ò mọ̀ yí pé ohun tèṣù máa jẹ Elédùmarè yóò ṣe é, ohun tẹ̀yin náà máa jẹ agbára èṣù kà.
Èṣù kẹ àgbà ṣàlejò tó gbà rí.
Ah, ó yé mi náà lẹ́pọ̀ òdì o.
Ẹ ṣé yàn lélẹ̀ abẹ́bọ́ra?
Ìbéèrè tí mò ń bíra mi, tí mò ń faradà lórí.
Ṣé àgbà tó ti dé bóyá máa ń ṣe rè?
Ń ṣe èyí tó burú jù báyìí lọ.
Apá o, má bínú. Kí ni orúkọ wọn?
Ẹ̀yin ọ̀dàrà lórúkọ wọn, nítorí pé wọ́n máa ń dára.
Ọ̀dàrà.
Ẹ̀yin Olódùmarè fún wọn ní agbára láti máa fi dára, torí rẹ̀ náà ṣe ń jẹ́ ọ̀dàrà.
Olódùmarè fún wọn lágbára kó máa dára káàkiri. Orúkọ kò ní lówó. Ṣé lè tó wà aṣọ kàlàkìnì, aṣọ pupa, aṣọ dúdú, ṣé aṣọ gidi lélẹ́yìí? Àwọn èèyàn wà dìrẹ́.
Wọ́n fẹnu kọ ibi tó o bá ń lọ ní kò sọ̀rọ̀.
Kí ló ṣe wájú Ẹ ó dà, ẹ ó dára.
Kí ìrìn jìngìn ni.
Ẹ lẹ́ o bàbá wa, wọ́n ní ọ̀dàrà lórúkọ yín.
Èṣù ọ̀dàrà ni mò ń jẹ́. Èmi agbára lọ́wọ́ aláràdá, oríṣiríṣi àrà ní bẹ lọ́wọ́ mi. Èmi lèṣù láàlú, ògiri òkò, abániwọ̀rọ̀ bá àrídá, ẹbọra burúkú tí ń jẹ́ látọ̀ pa. Èmi lẹ̀bẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láòyè ń ṣẹ̀jẹ̀. Èmi lòbó ní mi ṣu mí kẹrù òbó ní mi, olúmi ṣu mí láòyè ń ṣú fún. Ó ń lọ láàrin ẹ̀pàtàrí ẹ̀rí fíe fíe fíe, ọpẹ́lọpẹ́ gíga tẹ́bọ̀rága ńbẹ́ rí. Ọ̀rọ̀ àti jẹun lẹ̀ ń sọ. Kí lohun tẹ́ ẹ fẹ́ jẹ gangan, jẹ́ ń gbọ́.
Àpá wájà ní mọ̀lẹ́bí yín ni arákùnrin yìí wà, ọwálé nìyẹn. Orúkọ ń bẹ́ẹ̀ kóró yìí, ẹ pèrè ayé ní ọ̀dàrà bẹ́ẹ̀ kẹ́ ẹ dára fún mi. Tó bí mo ṣe wà ní kò jẹun sọ̀rọ̀ lánàá, mo ìwà gbogbo inú mi àti òróòró ṣàkì àtàbọ̀dì ara mi kí n sì ẹ́ ló kóra àwọn jọ báyìí.
Ibà ó ibà, ibà ó ibà, ibà ti yọjọ́, ibà ti wọ̀ oòrùn, ibà gúúsù, ibà àríwá. Lódindi lódindi lolódùmarè ń fìgbín tọrẹ fólúgbó, lódindi lódindi lolúgbó fìgbín tọrẹ fóòyàgbé, lódindi lódindi lòyàgbé ń fìgbín tọrẹ fóòṣà. Oúnjẹ kóúnjẹ tí bá ń bẹ lọ́kàn arákùnrin yìí, ẹ̀yin rúmọlẹ̀ ẹ lọ rè gbé wá.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́.
Baálé mi, mo ti ń bọ̀.
Omi pọ̀.
Baálé mi.
Rọ́mọkẹ́.
Baálé mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo gbóúnjẹ síbí?
Mo gbọ́ ebi bí nísìnyí.
Sọ fi kọ́ sínú ẹ̀ ni?
Mi fi nǹkan kan sínú ẹ̀.
Olóúnjẹ náà wá wà.
Baálé mi.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Baálé mi, kí mo gbóúnjẹ yìí.
Nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Baálé mi.
Sọ fi kọ́ sí ni?
Mi fi nǹkan kan sí ẹ̀yìn o.
Apá o.
Kí ni ń bẹ lọ́kàn ẹ?
Tómi kólókóló.
Iyán àti kíni?
Àti fọ́.
Kí leléyìí? Ó tún lẹ́ran nú. Ó yá o, àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní o.
Ẹ ṣe oúnjẹ rú eléyìí.
Mo fẹ́ déwájú.
Ẹ mọ́ dánwò, bó mọ̀ mí lánàá kó tó dòní. Padà sẹ́yìn. Ó yá, ó yá, ẹ bùlà ń bẹ̀ kí ni?
Ẹ ẹ sì kọ̀kọ̀ ẹbí.
Ìbúwù rèé.
Bí mo ṣe wà nínú mọ̀lẹ́bí wa.
Táyà yín ń já ni.
Jíjá kẹ̀.
Ìyàn yìí ti ẹ̀ dán ó fẹ́lẹ́.
Bí etí.
Ẹ yàgò báyìí. Ẹ̀yin ẹ bìlà báyìí.
Bìlà kí ni?
Dúró báyìí kọ́ lọ wọ́n lọ jẹun sun.
sí jẹun iṣẹ́
Ebi ò pè mí mọ́.
Ṣé bí ò pẹ́ mú?
Tẹ̀síwá dára.
Àpá ṣàlejò tó gbà rí.
Ah, ó yé mi náà lẹ́pọ̀ òdì o.
Ẹ ṣé yàn lélẹ̀ abẹ́bọ́ra?
Ìbéèrè tí mò ń bíra mi, tí mò ń faradà lórí.
Ń fojú mi méjèèjì rí, ìwà máa ròyìn káàkiri gbogbo àdúgbò pé mo rọ́kùnrin wọn o, kò jẹ́ bọ́ra o, kò jẹ́yàn o, ọ̀dàrà ló kọ́ rẹ o.
Ẹni bí kábíyèsí ṣe fẹ́ ṣe ayẹyẹ fún àtúnwàṣe, ẹ ti kábíyèsí lẹ́yìn, ẹ ṣe ti lẹ́yìn, ẹ tìlú lẹ́yìn nù.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi yẹ kọ́ra wọn. Ojú ọ̀run tẹ́yẹ fò láyé o láì fi yẹ kọ́ra wọn. Inú ìbúlẹ̀ ẹja ń gbé, òtútù kò gbúdọ̀ mú. Àní ìránṣẹ́ kan kò má gbọ́dọ̀ dé kejì láwa o, kókó jàǹbélé o. Kálukú lómi ṣe tirẹ̀ o, lóde ayé fa. Nínú mọ́ kankan nínú mọ́ ìyá. Ohun ó bá ṣe, kálukú lómi ṣe. Ṣe yẹn láwòrò yìí.
Àyà òbí àwé wa.
Jambele.
Kókó jambele.
Kálukú ló mi ṣe tirẹ̀.
Ìwà ròyìn o.
Kókó jambele o.
Àǹjú wọn kò má ṣe wí lẹ́jọ́ o. Orúkọ ẹni ìwúre ẹni, orúkọ ẹni ìdáre ẹni, èmi la máa wí nípa rẹ̀ gbàtẹ́ni kò bá sí nílé o. Kókó jambele.
Kálukú ló mi ṣe tirẹ̀.
Àwẹ̀ wà rere.
Kókó jambele o.
Bí o bá ṣe ṣe.